Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn tó ń ba yín jẹ́, tó ń gbé sí YouTube, àwọn tó ń fi yín tọrọ bára, tó ń yọ percentage, àwọn òdélé onípósí tún yẹ̀rí dán. Àwọn ò nídìí láti sọ fún yín pé gbogbo yín tẹ̀ ń tì í lẹ́yìn, ẹ jẹ́ ń bẹ̀ tọmọtọmọ yín. Irú tó ń ṣe fáwọn èèyàn tó fi ń sunkún yẹn, ẹ̀yin náà á sunkún kíkorò tọmọtọmọ yín. Mi ò rí rí tó bá lọ gbé pọ́ńbí àdótòṣì Gistlover, okó èèyàn kan ò lé ń bí òun ni. Wọ́n rí pé gbogbo kéèyàn kan ṣoṣo ní gbogbo gbogbo Nàìjíríà kó dẹ̀ wà nídìí ìbàjẹ́, ìbàjẹ́, ìṣubú, ìbàjẹ́. Ìyẹn ni wọ́n á sọ pé team kinní kan ni wọ́n. Ọ̀ọ̀ ìgbà tó kóríire látọ̀run, ìwọ gbọ́dọ̀ jẹ́ team tó máa kọ́lé ọba ẹ̀ lọ́wọ́. Ó lè jí ẹ́ team tó máa ṣoríire tọmọtọmọ kan bá ẹ̀ ń bẹ̀ ẹ́. Wọn ò ní bọ́wọ́ tèmi ibi tán ti ń ba yé ọmọ lọ́mọ jẹ́. Èmi kọ́. Imagine, á dẹ̀ palẹ̀ mọ́ àwọn innocent people, á dẹ̀ fòkú kọ́ wọn lọ́rùn. Ó wá ní tìmẹ̀ ní wọ́n bọ́n ẹ máa fòkú olókùú kọ́ àwọn ọmọ tiẹ̀ náà lọ́rùn nìyẹn. Ṣé olóò stupid ni? Mi ì sọ fún ẹ pé màkànmákàn lóye nǹkan. Mi ì sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá mọ̀ ṣe fún yàn náà máa ṣe fún ẹ ní lọ́pọ̀lọpọ̀. Èwo nínú yín ló gba donation fẹnu ìṣó tí ò tí ì dẹ̀wọ̀n? Ẹ nàka sókè. Èwo nínú yín? Ẹ tẹ̀lé èyí tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ ń ba yé èyí tó níṣẹ́ jẹ́ torí donation, torí monetization. Ojú ló pẹ́ sí. Èwo nínú yín ló gba contract donation ẹnu oṣù tí ò tí ì fẹ̀wọ̀n panu? Ẹ fún mi lẹ́yọ kan nínú yín, ẹ mú wá, ẹ járe. Èwo nínú yín? Èwo? Ẹ fún mi èwo tó gba donation tí ò tí ì fẹ̀wọ̀n ẹ̀wọ̀n panu? Kan tó ń pè ní ogun ní ìṣìnímú, èpè kì í ṣìyàn ọjà. Gbogbo ẹni tó ti fẹnu ìṣó gba donation tó ti rẹ́wọ̀n yẹn, wá imagine ìwọ tó dáwó síbẹ̀. Just imagine nǹkan tó máa máa bẹ́ẹ̀ bá tù tọmọtọmọ ẹ tó dẹ̀ ní fura, látàrí wípé ẹ fẹ́ gbé èyí tí ó ṣẹ̀yìn ṣubú, èyí tó mọṣẹ́ ṣe ẹ fẹ́ gbé ṣubú. Ẹ tẹ̀lé èyí tó ń tọrọ owó bisikíìtì, àbí ẹ fẹ́ gbé èyí tó ṣí company tó employ èèyàn, ẹ fẹ́ gbé yẹn ṣubú, àbí ẹ tẹ̀lé àlè olóṣù 2017 tí wọ́n fún lórúkà, tí ò gba wedding certificate, ẹ fẹ́ gbé èyí tó gba ọkùnrin yẹn ní vulnerable moment, ọkùnrin yẹn tó gbà láti gba òrùka ẹ̀ pẹ̀lú gbogbo ohun tó jẹ́. Báwọn ọmọkùnrin ní tiyín náà ṣe máa rá láàánú aṣojú ilẹ̀ ọ̀gẹ́rẹ́, báwọn ọmọbìnrin tiyín náà tọkọ ò ṣe ní kú mọ́ wọn lórí aṣojú ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Ṣẹlẹ̀ ẹ̀yà olórí burúkú, ṣẹlẹ̀ ẹ̀yà wèrè ni, ṣẹlẹ̀ ẹ̀yà ẹni òfò ni. Èyí olórí burúkú tí wọn ò fún ní wedding certificate, tó tún fẹnu ara ẹ̀ sọ wípé òun ti abandon nígbà tí ò sówó mọ́, ìyẹn lẹ wálẹ̀ ń dáwó fún. Àmọ́ èyí tó gba òrùka nígbà tí kò sí nǹkan kan fọkùnrin yẹn mọ́, ìyẹn lẹ fẹ́ pa. Bọ́n ṣe ní gbókò àwọn ọmọ yín wálé, a máa wò. Kò sí kankan nu yín tẹ́ ẹ lọ́wọ́ sí ibi yẹn. Gbogbo yín pátá lè máa mọ sàrí àwọn ọmọ yín, gbogbo yín pátá. Sórí social media yìí, social ẹ̀yin pọ̀rọ̀ Naira Marley àti Sam Larry àti Mohbad, ẹgbẹ́ wọ saying it nígbà téèyàn ò sí ní Nàìjíríà gbà tọmọ kú, nítorí pé fídíò kan tí Gistlover ti mú pamọ́ tipẹ́tipẹ́, fídíò tí Gistlover mú pamọ́ lèmi máa wá tẹ̀lé lọ́ba yín kánṣu ọmọ tí ò sí nílé lọ́jọ́ tí Mohbad kú. Báyìí ò ṣe ní kánṣu ọmọ tí yín náà tẹ̀ ń tẹ̀lé Gistlover láti kánṣu àwọn ọmọ ọlọ́mọ, aṣojú ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Aṣojú ilẹ̀ ọ̀gẹ́rẹ́.
Aṣojú, aṣojú, because ọ̀tọ̀ ní kéèyàn yọ olórí burúkú ẹ̀dá, ọ̀tọ̀ ní kéèyàn wò pé irọ́, mi ìfẹ́ bá ṣe irọ́, torí tégùn nǹkan tó ń ṣe bá di kó má mọ̀ mi. Àmọ́ ibẹ̀ lẹ́yìn máa ń dáwó sí. Imagine, ẹ̀ ń dáwó fọlọ́ṣọ 2017 tó ti abandon nígbà tí ò sówó mọ́, àbí ẹ̀ ń dáwó fún yẹn, ẹ wá fẹ́ gbé èyí tó jẹ́ wípé ó gba òrùka nígbà tí kò sí nǹkan kan. Kò sí bóbìnrin ṣe lè lówó tó olúṣe sí inú òtánwó, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Obìnrin máa ń gbà sí ni. Obìnrin tó bá gba ọkùnrin ní vulnerable moment, ìbílẹ̀ ti máa gbọ́, ibi lẹ ti máa gbọ́. Ẹ tẹ̀lé èyí tí ó gbòòrùka àlè tó ti abandon ẹni tí ò bímọ kankan fún, tí ò bímọ kankan fún. Ẹ̀ ń dáwó bisikíìtì, ẹ̀ ń dáwó ilé, ẹ̀ ń dáwó lọ́yà, ẹ̀ ń dáwó kóòtù, ẹ̀ ń dáwó station fún èyí tó gba òrùka ní vulnerable moment ọkùnrin yẹn. Bọ́n ṣe ní irú òkú ọmọ wa bá yín lè a máa wò. Ṣe bíbí ní gbogbo àjọ wa, ṣe bí ní gbogbo àjọ wa. Ó mọ̀ pé ọmọ tó bá gọ̀ kò sí tó máa pa àgọ̀ ni. Ó mọ̀ pé àgọ̀ ló mú ẹ lọ dáwó fún èyí tó lápá tó lẹ́sẹ̀, tó lóun bímọ mẹ́rin, tó lóun jẹ́wọ́ bisikíìtì, ó lọ dáwó síbẹ̀. Ó dáwó against èyí tó gba òrùka lọ́wọ́ ọkùnrin yẹn nígbà tí ọkùnrin yẹn wà ní vulnerable moment. Guys, ẹ já lọ sí. Pọ́s and pọ̀nà yẹn ti kú, yẹn ti ṣorí burúkú nú ayé. Gbogbo wọn tó wà ní ọ̀dọ̀ Gistlover lẹ́nìí, kí náà rí mú bọ̀? Kí náà rí mú bọ̀? Ẹ̀wọ̀n. Ẹjọ́ ẹ fún mi lẹ́yìn, ta ló fẹ́nu ìṣó gba donation tí ò ti wẹ̀wọ̀n? Ebi mo sọ fún yín pé ó ń gba donation. Èwo nu yín ni ò tí wẹ̀wọ̀n? Nígbà tá à ń sọ, àbílú máa kọlù yín. Àdàbí tó bá jẹ́ òtítọ́ lẹ gbé wá, ẹni ká gbẹ́nu sọ̀hún. Àbí donation dùn mọ́ yín? Donation dùn mọ́ yín, monetization. Àdótòṣì ló máa lọ bá yín wá sórí wa, àbí ló máa lọ bá yín gbé sórí wa. Mo ní gbogbo yín fi gba monetization, àbí ìtẹ̀lẹ̀ ètò síbẹ̀. Torí Lizzy ò bá yín ba tèèyàn jẹ́, Lizzy ò mọ̀yán subject sí bully, Lizzy ò máa yéèyàn bàjẹ́. Ètò ẹ̀lẹ́ ṣe gba ti Lizzy, àbí ìtò ẹ̀lẹ́ ṣe ń wá assassin tó máa pa yín tọmọtọmọ yín. Ẹ fọkàn balẹ̀, ìbílẹ̀ ti máa gbọ́. Ogun ní ìṣìnímú, ipò kì í ṣèyàn jà. Ogun ní ìṣìnímú, èpè kì í ṣèyàn jà. Ṣe bẹ́yìn yìí tó máa ń rànyàn lẹ́wọ̀n lẹ́wà, èyí tó máa ń fòkó èèyàn kọ́ àwọn ọmọ ọlọ́mọ lọ́rùn kiri, èyí tó máa ń ra fóònù tó máa fi ń rìkọ́dù, ibẹ̀ lẹ́wà, àbí gbèsè ni. Ẹ̀ẹ́fẹ́ mi yá tẹ̀mí àwọn ọmọ yín, ẹ̀ fi di ẹ má wọrí. Ẹ bá wa kí wọn ní federal, ẹ kí wọn lọ. Ẹ pẹ̀lẹ́, báwo wá ní sára yín ti yá? Ṣé ẹ ti gbòògùn? Òtútù yẹn pọ̀, òtútù yẹn pọ̀, òtútù yẹn pọ̀. Àwọn tẹ́ ẹ rán lọ ẹ̀wọ̀n lánàá, ẹ ti rí bó ṣe ṣe wọ́n. Ṣe rí pé kò dáa kí wọ́n máa rán ọmọ ọlọ́mọ lẹ́sẹ̀ wọn? Ṣe rí pé kò dáa kí wọ́n máa rán ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n? Ṣe rí pé kò dáa kí wọ́n máa bà tèèyàn jẹ́? Ṣe ti rí? Òun náà ti tọ̀ wò. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ dẹni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò sí nǹkan kan tó ṣe fún àwọn èèyàn tí ò ní ṣẹlẹ̀ sí ẹ. Wàá péjọ tí wọn náà ti bẹ̀rẹ̀ gánú sí, wàá rí pé gbogbo ẹ ti ń turn upside down fún ẹ.
Torí pé wọn náà máa ń target ganu sí àwọn èèyàn, o máa ń sọjọ́ ayọ̀ àwọn èèyàn, o máa ń sọ dọjọ́ ìbànújẹ́. Orí pé lájọ́ tó ti ṣe ganu sí ní ìbànújẹ́ ò ti kúrò lọ́dọ̀ ẹ̀. Anybody ló lè kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Òun tá a mọ gbó wọn fún nìyẹn. Kí ni mo sọ fún èmi Lizzy? Mi ní kó ọ̀rọ̀ mi jẹ torí òtítọ́ ni mo wà. Mi ìdẹ́ ń kọjá àyè mi, mi ìdẹ́ ní jókòó ṣiṣó fún yàn. Ẹ torí ọyàn apá ọ̀tún tó ń yọ omi yẹn náà, tó ń yọyún, òun náà ṣe ní. Táàpù yẹn sílẹ̀ ní kò sí bus stop, omi ẹ̀dẹ̀ tó ń rùn. Àwọn pé maintenance kò easy. Ẹ̀mọ̀ ètò pa mí lẹ́rìn jù, wèrè tó update tó ní mò ń parọ́, olórí burúkú dẹ̀ tún kó bára mi, ó tún kó bá rẹ̀. Ó ní èwo nú àwọn olólùfẹ́ yín ló wà lẹ́wọ̀n? Èyí tán bá ti rí yọ, ó tún di Monday. Donation, donation. Ṣé o rí pé o ṣubú? Anybody ló lè kó ọ̀rọ̀ wọn jẹ. Àmọ́ nǹkan tẹ́nibọ̀dì rí, àwọn kò ní nǹkan tó ní kálukú ń wá, ó dẹ̀ ní nǹkan tó ní kálukú rí. Ó ti yẹn, òun ló máa kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Ìyẹn Àdótòṣì Gistlover tó rá jáde. Tí Gistlover ò bá jáde, ní àti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Guys, ó dàárọ̀, ó dàárọ̀ guys. Love you, love you, love you. Ah, Àṣàbíkiri náà, ṣàṣàbíkiri ò sọ̀rọ̀ ni. Mi ṣáà ń sọ pé àṣà mi egun ṣọ́wọ́ àwọn aráabí ti dọ́dọ̀ yín ni? Ṣáwọn aráabí ti dọ́dọ̀ yín ni? Ẹ jẹ́ n fi yín lẹ̀. I love you. Ó dọ̀là. Tí n bá ti ṣe ṣó mi, ìwọ tó bá rò pé èèyàn kan ni mò ń bá wí, wàá pàdé one station àti kóòtù, wàá mẹ́rin ẹ̀ dání.